Ẹ kú déédéé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ ẹ̀yin èèyàn. Ẹ mọ̀ pé mi kì í sábà bẹ̀bẹ̀ pé kẹ́ share show. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi share show yìí. Mo fẹ́ kẹ́ bá mi share show yìí nítorí pé ó ṣe pàtàkì. Gbogbo ẹ̀yin tẹ́ máa jèrè ọmọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní kú lẹ̀dẹ̀ kú. Mo fẹ́ kẹ́ bá mi share show yìí. Mo fẹ́ kí ẹ̀yin èèyàn wà very very careful. As much as ẹ̀ ń bá àwọn tí wọ́n kó àwọn èèyàn wọn kẹ́dùn, mo fẹ́ kẹ́ máa mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ lórí social media. Ẹ má máa ẹ̀ ń end up láti máa further damage àwọn family àwọn èèyàn tí wọ́n kó. Now, nígbà tẹ́ ẹ gbé fídíò bí tí wọ́n ti ń rape obìnrin, ìkan nínú àwọn obìnrin tí àwọn bandit abduct, nígbà tẹ́ ẹ̀ ń gbé jáde, signal wo lẹ́ ń send sí professor ọkọ headmistress tí wọ́n mú? Gbogbo nǹkan tẹ́ bá ti gbé jáde, mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn tí wọ́n kó àwọn èèyàn wọn lẹ fi ń damage. You are just telling àwọn tí wọ́n kó àwọn èèyàn wọn wípé this is exactly what your people will go through in the hands of kidnappers. Nǹkan tẹ́ ń sọ fún wọn nìyẹn. Tẹ́ bá sọ pé wọ́n rape èèyàn, tẹ́ dẹ̀ gbé síta lórí social media, you're telling that professor and the other guy that has a wife amongst those people wípé definitely wọ́n máa rape, wọ́n máa dó àwọn ìyàwó yín. Tẹ́ bá ṣe update pé no matter how old you think you are, it doesn't matter, bandit will have something to do with you, they will kíní kan. You are as good as telling the professor wípé though your woman kò ń ṣe ọmọdé o, ṣùgbọ́n mọ̀ wípé wọ́n máa dò ó. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ti gbé síta, ẹ̀ ń fún àwọn victim, àwọn family kíní yẹn, family àwọn tó wà nínú igbó, ẹ̀ ń fún wọn ní replica nǹkan tó máa ṣẹlẹ̀ sí àwọn èèyàn wọn tó wà nínú igbó ni. That's why you have to be very careful. Ọmọ tẹ́ ẹ sokùn mọ́, àwọn ọmọ tán fọ́ lórí, àwọn ọmọ tán fi keg sí lára, ẹ̀ ń sọ fáwọn family àwọn tó wà níta pé ń tó máa ṣe fáwọn ọmọ yín òun lélẹ̀. So do you think you are helping them or you are damaging them more? You're not helping them. And eléyìí ò dẹ̀ sí wípé èèyàn show empathy. Tẹ́ bá really empathize pẹ̀lú wọn, this is not the time láti máa gbé irú àwọn nǹkan báyẹn síta. You remember, and another thing ni pé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹ má end up láti máa fún àwọn bandits yìí ní more skills, because nígbà míì ìwà tí àwọn bandit tó kidnap ní Ọ̀yọ́ tó máa wù sáwọn tí wọ́n mú, ó lè different pẹ̀lú ìwà tí from ìwà tí àwọn tó kidnap èèyàn ní Borno máa ṣe. But the moment you start saying certain some things out, you are not security conscious. You are teaching them, you are teaching them, you are giving them more skills, you are giving them more information to deal with your people. Mo dẹ̀ ti sọ pé ẹ má jẹ́ kó tó stage tẹ́ pé wọ́n á máa gba owó ẹ̀ tún ní ráwọn èèyàn yín gbà mọ́, nítorí àwọn nǹkan tí ẹ̀yin èèyàn ń sọ síta sí wọn tí mo ti gbọ́ tí mi ready láti sọ ń bí, kó má di wípé owó gangan ò ní jẹ́ nǹkan kan lójú wọn mọ́, èèyàn gangan náà need. Kẹ má sùn débi wípé tán bá ti kó èèyàn báyìí, kẹ gbà pé a ò fẹ́ kó lọ, èèyàn ti lọ nìyẹn, kẹ kọrin ìdágbére fún, kò ní sí hope, kò ní sí choice, kò ní sí option láti gbà wọ́n wá mọ́, má dẹ̀ gbowó. Ẹ má dẹ̀ gbàgbé àwọn nǹkan tí mò ń gbọ́ recently tẹ́ ń sọ, táwọn èèyàn ń sọ. Tẹ́ bá wo àwọn bandit tó kidnap àwọn ọmọ ìbejì Ọ̀yọ́ yẹn, ẹ rí pé àwọn yẹn ò jọ Fúlàní. So that means pé àwọn individual, àwọn èèyàn míì gan tí wọ́n yàtọ̀ sí àwọn Haúsá, àwọn náà ti ń ṣe é. Tẹ́dẹ̀ mọ̀ pé nǹkan tí Nigerians bá ti gbà ló máa ń yọyẹ́ jù. Ẹ má ṣe débi wípé in táwọn bandit ò ṣe, in tẹ̀yìn èèyàn ń sọ yìí, àwọn tara wa tó jẹ́ àwọn èèyàn wa tí wọ́n lọ ń ṣe tó ń kidnap èèyàn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa ṣe for money. Mi ní sọ nǹkan yẹn. Ẹ ní láti wà very careful. Ẹ ní láti wà careful. Now, pẹ̀lú nǹkan tẹ́ tún máa sọ, tẹ́ bá rántí pé èèyàn kan sọ pé wọ́n máa dáwó, wọ́n máa san 1 billion. Ṣe rí pé ńgbà táwọn bandit máa gbé, tó máa gbọ́rọ̀ síta, kí ni wọ́n sọ? Wọ́n ní 1 billion làwọn fẹ́ náà ti bẹ̀rẹ̀. That shows that these people are hearing you, they are listening to you, they are on social media. Whatever you are going to say, you have to be very careful. Don't further give them skills. Don't further lead them to nǹkan tí wọ́n tiẹ̀ ní lọ́kàn. Then gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe yẹn, tẹ́ ń show yẹn, Ẹ ṣe nǹkan kan ju pé ẹ ń damage the families of the victim lẹ ń damage. Ṣé táwọn yẹn, and this is one of the reasons gbogbo show tẹ, gbogbo nǹkan tẹ ti show yẹn, èyí tí mo wà particular about ni ibi tí wọ́n ti ń rape ìkan nínú àwọn tí wọ́n mú, tá a dẹ̀ mọ̀ póbìnrin wà lára àwọn tí wọ́n kó. Now, tí wọ́n bá wá fẹ́ àwọn people yìí lẹ̀, ẹ understand nǹkan tẹ ṣe, tí wọ́n bá fẹ́ àwọn people yìí lẹ̀, tí wọ́n decide pé tí wọ́n tẹ̀ wá ṣerú nǹkan báyẹn fún wọn, nobody will come out and say it. But táwọn ìyá àwọn obìnrin yẹn wá ń rí àwọn other video tẹ show bí wọ́n ṣe ń rape obìnrin, bóyá tó wá rò pé ó ṣẹlẹ̀ sáwọn tí wọ́n sọ, ẹ̀rù á máa bà wọ́n fún ọkọ wọn. Ọkọ wọn náà, ẹ ti damage ọkọ wọn forever. In tó máa ń fà táwọn míì máa fi ń commit suicide tó bá kúrò nínú àgbàlá bandit nìyẹn. Wọ́n á wò pé àwọn ò fit in sínú society mọ̀, pé kò sí nǹkan táwọn fẹ́ sọ based on the video tí wọ́n ti rí. Wọ́n á mọ̀ pé àwọn èèyàn ti mọ̀ pé nǹkan tán ṣe fáwọn ni. So you have to be very careful. Ẹ yé circulate àwọn videos yẹn mọ́. If you are really empathizing, if you really love those people, and tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀ ń ṣàánú àwọn family wọn àti ọ̀rẹ́, family and friends wọn, stop circulating those videos. Ẹ jọ̀ọ́, nítorí ẹ share video yìí, ẹ jẹ́ kó lọ. Whatever you're doing, whatever videos you're circulating on social media, it's like you're giving the families of the victims a replica of nǹkan tí wọ́n máa ṣe fáwọn family wọn. That means pé mentally ẹ̀ ń damage wọn. Mo ṣe sọ pé the people outside, with the way you people are going about it, they are even going through more. They are more, they are being, I think they are more damaged than àwọn tó wà nínú ilé, because àwọn tó wà under bandit yẹn, wọn ò rí gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí. Àwọn tó wà níta tó jẹ́ family wọn. So you all have to be very careful. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà compassionate, ẹ jẹ́ ká ní empathy. Bó ṣe ń show empathy kan nìyẹn. Ẹ máa fira yín sípò pé tó bá jẹ́ yín ní, how would you feel? Tó bá jẹ́ yín náà ṣòro ẹ̀, would you feel good about it? Ẹ jẹ́ ká wà careful, ká dẹ̀ mọ nǹkan tá a máa sọ, ká má máa further máa skills àwọn àtẹ bandit Yorùbá o, àti ti kìíní o, àti kidnappers o, àtàwọn ní one chance o. Ẹ jọ̀ọ́, ẹ káàárọ̀.